And direct at Remo Day 2025 ní Àkàìgbò Palace ní Ṣàgẹ́dẹ́ la wà.
Ìbí tí mo lè wà, Ọlọ́run
Ẹgbẹ́ bá kù tẹ̀rí kábíyèsí ẹni wá bí gómìnà ẹni wà nú wọn, ẹ jọ̀wọ́ ẹ máa bọ̀ níwájú o. Àwọn ọmọ kábíyèsí ìbọn wà náà yìí.
Ṣàánú ayé mi, má jẹ́ kó rò.
Ẹgbẹ́ ẹ̀rí mọ́sẹ̀ ní àwọn ọ̀rẹ́ yẹn, ẹ jọ̀wọ́.
Ṣàánú ayé mi,
Ẹgbẹ́ bá kù tẹ̀rí bá bọ̀ níwájú wọn yẹn o. Lẹ́yìn náà, àwọn ará kọ̀ọ̀kan kábíyèsí ẹni ẹ máa bọ̀. Ọba ìkọ̀tẹ̀ ẹ máa bọ̀ ọ̀pọ̀ àwọn ará ìkọ̀tẹ̀. Àwọn ará Ìṣàrà ẹ máa bọ̀ níwájú o. Àwọn ọmọ Ìṣàrà ẹ máa bọ̀ o. Àwọn ọmọ Ṣọ́yìndó. Dúdú ló sọ fún mi wá níbẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká máa ṣe létòlétò kí lè lè máa tó tẹ̀léra wọn. Máa bá ní bí wọ́n ṣe fi ṣe fídíò káàkiri. Ẹ sọ lọ fún ọmọ yẹn o. Ẹ sọ lọ sọ́nà o. Báwọn kò ṣe fi kí kábíyèsí. Àwọn ọmọ náà máa ṣe bẹ́ẹ̀. Bá ṣe máa ṣe rè o. Àwọn ọmọ ọkọ̀. Àwọn ọmọ ọkọ̀ àti kábíyèsí ẹni ẹ máa bọ̀ níwájú o.
Níṣàrà rẹ̀ mọ́. Àpapọ̀ tí kò máa jàlú o.
Àwọn ọmọ
Níṣàrà rẹ̀ mọ́. Ilẹ̀ oṣù.
Àwọn ọmọ ìbejì.
Ọjọ́ kọjá ọjọ́
Láti lẹ́kọ̀ọ́ kórè wa nìgbẹ́ kọ́ kábíyèsí ẹni.
Bàbá wa jẹ́ ètò ṣíṣọ́ rẹ̀.
Ẹ máa bọ̀ níwájú o. Àwọn ọmọ àbúrà.
Torí bùkátà fẹ́.
Olórí ẹni tó dúró, ẹni tó dúró.
Wọ́n ti ìrètí ògo.
Agogo. Please let's sit down so that we can have the cultural flavor. Thank you very much. Thank you very much. Remo Women Initiatives, they are here to indeed These Remo Women Initiatives, we have Women of Timber and Caliber as members. There we have our own retired head of service, Princess Iyabo Odulate, retired but not tired, still giving words of wisdom and ensuring that yes, the very best always come out for us each time we have events like this. They are saying and paying their own homage to Kábíyèsí Aláyélúwà, the Akarigbo of Remo Land. Thank you very much. Congratulations. Just this quick cultural display, and then Kábíyèsí will be here to indeed reach out to all of us. Shola.
Wọ́n ṣe o kábíyèsí ẹni. Ẹ bá a ṣe ní jó yẹn jẹ́ ká máa rẹ́rìn ẹ̀rẹ́ mọ́. Lálẹ́dẹ̀ wájú ní kọ́mọ kébé. Káàbá ní bó ṣe fi ṣe ayẹyẹ àbí ṣe lẹ́yìn. Èyí sàlà fún kọkànlú rẹ̀. Báwọn kò ṣe ní débẹ̀ káwọn kọ́kọ́ ti wà ní rọ́nà. Kábíyèsí ní máa kí kábíyèsí kí dédé náà máa lọ ní kọ́mọ kébé o. Àwọn ará Ìgòdè wa ní iwájú.
Wájú yẹn o. Pẹ̀lú kábíyèsí.
Ọ̀nà kò dùn ní side ọ̀nà kò dùn Ìrẹ́mọ náà. Wọ́n da Ògìjò ní wọ́n.
Ẹgbẹ́ bọ́ba kẹ́yà Akilẹ̀ Jẹ̀bú. Akilẹ̀ Rẹ́mọ. Ẹgbẹ́ bọ́ba kẹ́yà Akilẹ̀ Rẹ́mọ.
Báwo ni máa lọ bá àwọn ọ̀dọ́ yẹn? Ẹkùn mo ti mọ̀ dáàdì mi sọ pé kẹ́mi àtàwọn ọ̀dọ́ máa lọ láàárọ̀ yìí. Mo sọ pé máa pé máa bá wọn bẹ̀ mí lọ dé.
Àwọn ọmọ Àgùrà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣàrẹ̀ nílùú o. Ẹ bá dé ti ní pàpàpà.
Kí ti wọlé.
Gbogbo presentations wa déédéé àṣeyẹra máa ṣe níbẹ̀ lẹ́yìn náà mọ́ fi kọ́kọ́ mọ́ fi borí yẹn ni òun ká máa ṣe o. Àti gbáradì fọjọ́ ìní ètí pẹ́tipẹ́ o. Ẹ má jẹ́ ká tọ́jú dédé pé máa lù sílé o. Ẹ jẹ́ ká gbé dédé náà jáde. Ká wá para wọn fọ tá ṣe àtúnṣe. Òun lẹ́kọ̀ọ́ kú dúró o. Àwọn ará àwọn ọmọ Àgùrà rẹ̀ wá nílé kábíyèsí. Ẹ jẹ́ ká má gbáradì o. Ká máa pẹ́lẹ̀. Ká máa rógbó bàbá wọn.
Koiki Media bring the work closer to your doorstep.
Àwọn.